Tèmi, happy Monday. Ẹ jẹ́ ká fi kíkí sílẹ̀. Mo mọ̀ pé ẹ wà láyọ̀ àtàlàáfíà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ èmi Hajia on point by two. Èmi è fẹ́rọ́. Wàláì, èmi è fẹ́rọ́. Ṣàdédé ni mo jí lánàá ni mo jẹ́ ń gbádùn pẹ̀lú news kan cast, news cast ọmọge Saida, Bukky Jesse. Òun ni mo rí tó analyse. Lórí fídíò Bukky Jesse yẹn, wọ́n ní ẹ lọ fọ́n HQ, ẹ lọ fọ́n HQ. Ẹ̀yin tèmi, lórí fọ́n HQ, àwọn tó wà lórí group yẹn tẹ́lẹ̀, 21 people ló wà lórí group yẹn tẹ́lẹ̀, 21 people. Ẹ̀yin ẹ wò nísìn, 1,205. Àwọn èèyàn ti ń kúrò ní o, àwọn èèyàn ti sọ, wọ́n ti rí pé nothing, ó ti wọ 2,070 tẹ́lẹ̀tẹ́lẹ̀. So two videos tó wà ní HQ lélẹ̀, two videos láti November 10, láti November 10, that is last year, láti November 10. So èèyàn tó give fún Q yẹn, HQ yẹn, wrong ni. Wọ́n mọ̀ọ́mọ̀ redirect àwọn èèyàn sí wrong place. Wọ́n mọ̀ọ́mọ̀ redirect àwọn èèyàn sí wrong place. But èmi nígbàgbọ́ nínú ọ̀rọ̀ Bukky Jesse. But this particular one, mò ń sọ fún yín pé irọ́ ni, kò sí evidence. Kò sí evidence. Anybody tó bá sọ pé òun rí fídíò ọmọge Saida yẹn, kó jẹ́ ká gbọ́. Ó lè cast mọ́ wọn lá, ó lè cast ní ọwọ́ wọn láàárín yẹn ní London, kí group of people kan kí wọ́n wò ó, àbí kí wọ́n fẹ́ fi correct obìnrin yẹn, kò cast wọ Nàìjíríà. Ẹ̀yin tí tèmi, gbogbo bí ta ti máa ń wo gbogbo àwọn casted, ah, kò sí nothing like that. Kò sí nothing like that. Ọmọge Saida náà socialite ni, òun náà ò ní gbà kí fùrọ̀ ń cast bẹ́yẹn. Kò ní gbà. So ẹ̀yin tí tèmi, ẹ jẹ́ n carry yín through the journey. Àwọn èèyàn like ẹ wò, ẹ̀yin ẹ mọ̀ wo date, ẹ mọ̀ wo date o, ẹ mọ̀ wo date ṣe rí. Ẹ wá wo àwọn èèyàn tó join nígbà tí èèyàn fún wa ní fake link lórí platform Bukky Jesse. Ẹ̀yin ẹ wò, ẹ wo àwọn èèyàn tó cast. Ẹ̀yin tí mo bá rí last ní porúkọ yín jáde. Ẹ wò, ẹ wò, ẹ wo bí táwọn èèyàn lọ ganu sí. Tẹ́ fi mọ̀ pé àwọn èèyàn like ìṣekúṣe. Àwọn èèyàn like ìṣekúṣe. Ẹ wò, wọ́n fẹ́ wo hòhò ní hòhò. Ẹ wò, ẹ wò, ẹ wò. Èwo ló BT, ìwọ tiẹ̀ tó ń ṣọ̀tọ̀ orúkọ ẹ. Roller, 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 roller join. Ẹ wò oríṣiríṣi account roller fi join lórí ìṣekúṣe yìí náà. Abiodun join, Fọlákẹ́ join. Simisola Mide join lórí pé wọ́n fẹ́ wo hòhò ọmọge Saida. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi obìnrin, ẹ wà careful. Òhò ìyá kan ni wọ́n fẹ́ wò, wọ́n fẹ́ wo hòhò ìyá kan. Ẹ̀yin obìnrin, ẹ ṣe sùúrù. Ọkùnrin tó bá ní kó mọ send news ẹ, kò nífẹ̀ẹ́. Okay, o fẹ́ fẹ́ mi, o like mi, o ti rí picture mi, mo fine, o ṣe fídíò, ẹ jẹ́ ká ṣe fídíò, o ti confirm pé mi ni. You understand? Eh? Lemọ́ lemọ́ fídíò, lemọ́ lemọ́ fídíò, nǹkan mi ló máa ń bá wa. Ó ní, ẹ wo àwọn tó fẹ́ cast, tó fẹ́ wo òbò yóò ń yá. Wọ́n lè sọ pé ẹ̀ṣẹ̀ tí ìyàwó fọ́mọ kò tí ì pẹ́ púpọ̀. Ẹ wò, ẹ wò, wọ́n fẹ́ wo òbò yá ń yá. Wọ́n ní ìyá ń yá o. Wọ́n rí ọwọ́ mọ́, ó ń rí ọwọ́ mọ́ òbò rẹ̀ o. Ó ń fọnra ẹ̀ lọ́yàn o. Ó ṣe gbá o. Ó ṣàwo o. Ring light o. Filter o. Ó clean o. Ó pẹpẹ o. Tẹ bá rí bó ṣe rí, ẹ wò ó. Ṣé rí pé àwọn èèyàn like ìṣekúṣe? Ṣé rí pé àwọn èèyàn like ìṣekúṣe? Ṣé rí pé Ọlátúndé, Adéníyì. Ṣé rí pé àwọn èèyàn like ìṣekúṣe? Ọwọ́ tí ẹ̀ ń ro mí, ẹ wo àwọn èèyàn, ẹ wo àwọn èèyàn, ẹ wò, ẹ wo àwọn èèyàn. Ẹ má cast ẹ̀yin obìnrin. Obìnrin tó, ọkùnrin, no matter your age, ọkùnrin tó bá ti ń béèrè news ẹ, ó ti mọ̀ pé kò respect ẹ, yẹ̀yẹ́ ló fẹ́ fi ẹ ṣe. Ó fẹ́ fi ẹ máa fi ẹ hàn àwọn ọ̀rẹ́ ẹ ni. Ó fẹ́ fi ẹ máa fi ẹ gba star ni. Irú àwọn ọkùnrin low life kan ni mi ò rí rí. Obìnrin ó gbà fún yín, ẹ ṣe wàhálà, ẹ ṣe wàhálà. Obìnrin ó gbà fún yín, ẹ wàá mú inferiority complex, ẹ wàá fi bọ́, ẹ wàá máa fi hàn gbogbo àwọn ọ̀rẹ́ yín káàkiri nítorí pé ẹ nígbàgbọ́ pé irú obìnrin yẹn lè fẹ́ yín, ó rọra rẹ pin. Ẹ̀yin ẹ wò ó, ẹ̀yin obìnrin, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀. Ẹ̀yin mo ní bá sọ̀rọ̀, ẹ wò ó, ẹ wo àwọn tó dúró, tó dúró ní dúró pé, àwọn tó dúró ní dúró pé àwọn mọ̀ wo ìdí òǹdí. Ẹ wò ó, ẹ wò ó, ọmọge Saida, òbò rẹ wọ́n fẹ́ wò, àwọn tó dúró yìí, òbò rẹ ni wọ́n fẹ́ wò. Wò ó, wò ó, ó dẹ̀ ní àwọn ọmọ. Gbogbo ẹ̀yin tó bá ṣẹlẹ̀ sí tí ọmọge Saida yìí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi ò rí pé òótọ́ ni o. Bukky Jesse, Bukky Jesse. Ìwọ ló máa jáde wá ńsìn láti wá sọ wípé ọ̀rọ̀ náà lóòótọ́ ni, pé o rí fídíò yẹn gangan gangan. Pé o rí fídíò yẹn, òun sọ pé o rí fídíò yẹn. Ẹ wò ó, tí àwọn èèyàn bá rí fídíò yẹn, ṣé wọ́n ganu báyìí? Kò sí fídíò yẹn níbì kankan. Kí àwọn tẹ́lẹ̀ rí kí àwọn ará Nàìjíríà nìkan o. So ẹ̀yin wo ló cast mọ́ lọ́wọ́? Kí ni fake news? Bukky Jesse.
Evidence dà? Àwọn ò rí evidence, so there's no evidence here. Ẹ wo, tí evidence bá wà, àwọn èèyàn ní jòkó pé ẹ wo, ẹ wo àwọn èèyàn, ẹ wo àwọn èèyàn. Ẹ̀yin gender mi, ẹ̀yin gender mi, má jẹ́ kí wọ́n deceive ẹ. Wò ó, ẹ wò ó. Tó bá jẹ́ wípé o tiẹ̀ lọ́mọ tó jẹ́ pé ìyá ẹ̀ nìkan ni àbí bàbá ẹ̀, ṣé inú bàbá ẹ̀ máa dùn pé àwọn ẹni yìí ń wo òbò rẹ báyìí? Ẹ àwọn tí wọn ò sanwó tí wọ́n fẹ́ máa wò bó lóbò. Ẹ ẹ̀yin ti tèmi. Ah, hey. Tó bá sì láwọn ọmọ, ká sọ pé o ní ọmọ bíi 10 years yẹn, ẹ wo àwọn tó fẹ́ ganu wo òbò mọ̀mọ́ mọ̀mọ́, àbó lọ́mọ tó ti marry, ẹ àwọn tó fẹ́ ganu wo you as a mother in law, wo ìyàwó ọmọ rẹ àbí ọkọ ọmọ rẹ, àwọn tó fẹ́ ganu wo. So at this point, èmi ò rò pé there's video, casted video ọmọge Saida anywhere. So Sakamaje, Bukky Jesse, Sakamaje ni wọ́n fún wa lórí fídíò yẹn. Èmi ń sọ pé kò sí any casted nudes of ọmọge Saida. Ìwọ tó o bá wá sọ pé o rí o, nítorí èmi máa ń fẹ́ sọ̀rọ̀ kíyàn yán kànkàn, mi ò fẹ́ mú fake wá fáwọn tèmi, torí àwọn tèmi náà tí wọ́n ti wo fídíò yẹn, tí wọ́n rò pé bóyá lóòótọ́ ni, wọ́n ti ń dààmú, wọ́n lọ ganu sírú péjì yìí. Ẹ̀yin ẹ̀ wò ó, Adébáyọ̀ Ọ̀ṣun, Adédayọ̀ Ọ̀ṣuntọ́pẹ́, Jésù tó fún mi, ẹ̀ẹ́n, Jésù tó fún mi, kí ló ń wá bí? Ẹ̀ ìwọ tí Jésù tó fún, kí ló wá bí? Queen Adé Aládélùsì, Ọlájùmọ̀kẹ́ Ọ̀ṣọ́, Fọlá Olúṣọlá, Ọpẹ́yẹmí Peters. Ẹ̀yin tèmi, àwọn tó fẹ́ ganu sí òbólóbò lélẹ̀, wọ́n fẹ́ wo òbólóbò. Gender mi, gender mi, gender mi, ẹ fèyí kọ́gbọ́n, ẹ fèyí kọ́gbọ́n. Bukky Jesse, there's no proof. Where is your evidence? Where is your evidence? Ẹ jẹ́ ká lọ ganu sí nonsense, jẹ́ ká lọ ganu sí nonsense. Ẹsẹ̀ ń wo wá o látàná. Ẹ̀yin tèmi, èmi náà share fídíò yẹn, òun mo fi ní kí n wá padà wá sọ fún yín pé there's no any video anywhere. So fún gbogbo ẹ̀yin tí wọ́n ti fi fídíò Bukky Jesse deceive, kò sí fídíò ọmọge Saida kankan ní Funky o, kò sí ní Funky o. So there's no any casted video. Tó bá yẹ pé àwọn èèyàn ń rí ni, wọn ò ní wá ganu síbí báyìí. So ẹ̀yin tí tèmi, ẹ wo past videos mi kí ẹ mọ̀ kan tí mò ń sọ originally, kẹ́ ẹ mọ̀ kan tí mò ń tà originally. Ẹ patronize mi, more videos tó máa benefit yín. Yes, mo ní ǹjẹ́ ọkùnrin máa ń wọ menopause? Keep in view. Yes, thank you, bye for now.